يا طيب الأسماء يا من هو الله وما لا يسمى ذلك الاسم إلا هو وما لا يسمى ذلك الاسم إلا. Àlékún ìkẹ́ ìgẹ̀ fẹ́ni ṣe ìjìra, ẹni tó kúrò ní Maka tó ṣe umura, òun pẹ̀lú Abubakiri wọ́n jẹ́ rora. Àmọ́ gbà tó dé Mádínà lọ́lọ́run bá fi dára, kì í ṣe pé wọ́n wí rárá. Àrídùnnú mo dé Mádínà mo rí ni, kì í ṣe pé wọ́n wí rárá. Ẹni bá tẹ̀lé Muhammad tó dẹ̀ ṣe ìjìra, bóyá nínú ọ̀rọ̀ ẹ̀ ló fi ṣe ìjìra, àbí nínú ìwà rẹ̀ ló fi ṣe ìjìra, kò ní bá wọn kí gbé ẹgbàá mi nira, kò ní bá wọn kí gbé ẹgbàá mi nira. Adúpẹ́ fáláhùsá àti alánú.
Alánú.
Àrídùnnú àgbáyé òní wa kàbọ́jẹ́ yọkan.
Bó jẹ́ yọkan.
Lọ́lọ́mbà ká dára rẹ̀ káráyé wí.
Káráyé wí.
Ká tètè wí ká ju máìkì sí ilẹ̀ kọjọ́ mọ́ lọ tán.
Kó má lọ tán.
Àmọ́ ká tó wí wákà ẹ̀yọ̀ kan akọ́dúpẹ́ fáláhùsá àti aláṣẹ pé ọba tí ò ní wojú ẹnì kọ̀ọ̀kan kó tó ṣẹ̀dá ẹ̀ bọ́ bá ṣe fẹ́.
Bó bá ṣe fẹ́.
Ọba tí ò sọjọ́ ẹ̀rín wà díjú ẹkún.
Ẹkún.
Tí ó sì sọjọ́ ìjẹ̀ka dọjọ́ ìjẹ̀ka.
Ọjọ́ ìjẹ̀ka.
Gbogbo ẹni tó bá mọ̀nù rò yóò sọ pé Ọlọ́run dákun wá gbọ́ pé àwa. Ọlọ́run dákun wá gbọ́. Wọ́n sọ pé Ànábì Muhammad ni ó gbà wá.
Ni ó gbà wá.
Ìyẹn tó bá di ní kíyámà lọ́jọ́ ẹ̀san.
Lọ́jọ́ ẹ̀san.
Èmi wá ń já wọn tán pé gbogbo akọ́là nábì ọgbà ẹ máa gbọ́.
Ẹ máa gbọ́.
Ìwọ tí wọ́n dárúkọ Ànábì Muhammad létí rẹ̀.
Létí rẹ̀.
Tó wàá ráyè yòǹbó Muhammad Akẹ́yìndé.
Akẹ́yìndé.
Tànàbí ọba gbà ẹ́ ní kìyà ọmọ tí ẹ bá ẹ ní.
Bá ẹ.
Àmọ́ tó o bá fẹ́ kí Muhammad ọgbà ẹ kó yòǹbó Muhammad lọ́dọ̀ ẹ. Kó yòǹbó Muhammad Kò sí tí àlìsíkì láàlú torí ẹ̀ pé wá síbí bí kò ṣe pé torí ìjìrá Muhammad Akẹ́yìndé.
lọ́dọ̀ ẹ. Akẹ́yìndé.
Kálẹ̀ bá a móríire tí ń bẹ ní ìbẹ̀fẹ́ ní bá lè ṣe.
Ẹni bá lè ṣe.
Kásì lè bá a máa gbí gbàdúrà tí ń bẹ ní ìbẹ̀fẹ́ ní lè ṣe.
Ní lè ṣe.
Ọlọ́run tó ti wá gbàdúrà àwọn aláǹsọ̀rù látànà.
Látànà.
Orípa àwọn òkú róni ilẹ̀ títí dóni.
Títí dòní.
Gbogbo àwọn wúlàmáwù tá ń wojú.
Táwọn ojú.
Tá a fi mọ̀ pa ara olé Muhammad nínú ayé.
Nínú ayé.
Bàbá ẹ̀ ní fàyè yìí sópin. Ẹ ò ní fàyè. A ò ní fẹ̀kún ṣèdárò yín. A ò ní fẹ̀kún ṣe Nítorí àsìkò ẹ sọ wípé nínú ayé kò sí irú ànábì ọ̀kan lọ́mọ àdéyànjú ọmọ ànábì Muhammad ò kọjá bá wọn.
dárò yín.
Ẹ bá mi yóò bọ̀ oníṣẹ́ ńlá o, nínú ayé kò sí irú ànábì ọ̀kan lọ́mọ àdéyànjú ọmọ ànábì Muhammad kọjá báwo. Aṣọ láyé kò dìgbà tá a bá sọ ayé tí máa pẹ́ ń jọ lánàbí o. Àlìbágáwí kò dìgbà tí mo bá wí ayé tí máa pẹ́ ń jọ lánàbí. Bàbá wa àgbà àlì lórí kò dìgbà tí mo bá sọ ànábì ni. Ẹ bá mi yòó bó oníṣẹ́ ńlá o, nínú ayé kò sí irú ànábì ọ̀kan lọ́mọ adéyànjú ọmọ.
Nínú ayé
Kò sí irú ànábì ọ̀kan lọ́mọ adéyànjú.
Ṣe mọ́.
Ọlọ́run má ṣọdún èyí láṣẹ mọ́.
Fún gbogbo àwa ìsìnkìlálẹ̀.
Ọlọ́run má ṣọdún èyí láṣẹ mọ́.
Ọlọ́run máa sọdún èyí láṣẹ mọ́.
Ọlọ́run má ṣọdún èyí láṣẹ mọ́.
Àlìbágáwí bàbá ọlọ́dún. Ṣẹ́kù wá sí wọn náà wá ní bàbá. Wọ́n lákàyìndé ti jẹ́ mọ́ ọmọ. Ọlọ́run máa sọdún èyí lá. Ẹja sọ pé ẹ má fa nábì wé òjíṣẹ́ lásán. Ẹ má fa nábì wé
òjíṣẹ́ lásán.
Àfáwa ṣẹ́gi Muyideen ní àlìyá lórí àní kọ́mọ́fà nábì wé òjíṣẹ́ lásán. Àwọn tájọ ogun ànábì àwọn àfààní nínú wọn ní bàbá táyé tí mọ Mọ̀lánà Ṣẹ́gun Sọlá ti jogún wọn. Akẹ́yìndé gbẹ̀gbọ́n ó ní púpọ̀ ẹ má fa nábì wé òjíṣẹ́ lásán. Ẹ má fa nábì wé òjíṣẹ́ lásán. Ẹ má fa nábì wé òjíṣẹ́ Akẹ́yìndé gbẹ̀gbọ́n ó ní tó pọ̀ ẹ má fa nábì
lásán. wé òjíṣẹ́ lásán.
Alisikila lù wọ́n ṣe ìjìra wọ́n gbà fún wọn mọ́ tọ́wọ́ lọ́hùn rán. Alikitabu wa sunna sani lógo wa alisikila lè.
Wọ́n ṣe ìjìrá.
Alibagari wọ́n gbà fún wọn mọ́ tọ́wọ́ lọ́hùn rán. Alikitabu wa sunna sani Alisikila lè wọ́n ṣe ìjìra.
lógo wa.
Alisikila lè àbáwa àṣeyìnkú àṣìṣe Alibagawi olóríire nínú àwọn ọ̀dọ́ tọ́bọ̀ lọ́hùn rán. Bàbá wa iná ń tapà àlìyà lórí. Ìbá wa ìmọ̀ tapà àlìyà lórí. Wọ́n gbà fún ọmọ tọ́bọ̀ lọ́hùn rán. Àlìkúta mú wá sọ̀nà sani lógo wa. Bàbá mi ò kú ní bàbá olóríire tó bá túrè abálùbáríkà bàbá mi.
Wọ́n ṣe ìjìrá. Alikitabu wa sunna sani lógo wa.
Kò sẹ́ni tí kò wá mọ̀túrè olóríire bàbá mi ò kú ní olóríire wọ́n gbà fún Muhammad tọ́bọ̀ lọ́hùn rán. Alikitabu wa sunna sani lógo wa alisikilali.
Wọ́n ṣe ìjìrá.
Wọ́n gbà fún Muhammad tọ́bọ̀ alikitabu wa sunna.
Sani lógo wa.
Tẹ́ bá ti rí Musa ẹ bèrè Haruna. Tẹ́ bá ti rí Sọlá ìyẹra ní Bagawi. Ọba ló sọ wọn papọ̀ olóríire. Tẹ́ bá tún wá fẹ́ gbọ́ àwọn ẹgbẹ́ alálùbáríkà. Àlí Àjìláwù tó bá gbórí wọlé. Wọ́n bá jẹ́ gbígbàdúrà lọ́fẹ́ wàá rí níbẹ̀. Àlí Àjìláwù orúkọ tó dára. Ọba tó so wọ́n papọ̀ kò ní túyìn ká o. Kìtàbù wa sunna sani lógo wa àlí ìsìkìlá.
Wọ́n ṣe ìjìrá. Wọ́n gbà fún Muhammad.
Ọmọlọ́run àlè kìtàbù wa sunna.
Sani lógo wa.
Asọ̀láhí Asọ̀láhí olólùfẹ́ bàbá wa Ali Bagawi Alájà Rúkàyà ti ga wá tì mí. Ọ̀gá nínú olórin Alájà Rúkà kọ́sánì tí ó máa wí palùbáríkà ní níbi tó bá dé ayé tí mọ̀ bóde àlìkítàbù wa sunna sani lógo àlìkítàbù
Wa sunna sani lógo wa.
Ọ̀yà mo ní ẹ ṣàdúrà fún kàṣe, ẹ ṣàdúrà fún màmá kàṣì wá o, màmá kàṣì wá o, alálùbáríkà dákun ọ̀gá rẹ̀ lóní ọwá kì í ṣe mi mò ń pè é. Ẹ ṣàwí pé ẹ ṣàdúrà fún màmá kàṣì, ẹ ṣàdúrà fún